Mo kí yín, ẹ̀yin olólùfẹ́ Gbémidébẹ̀. Ẹ wo Màmí Yorùbáwùyí, wọ́n sọ ọ̀rọ̀ jáde nípa àwọn tó ń bú Aláàfin Ọ̀yọ́ àti kábíyèsí wa Ọọ̀ni Ìrìṣà. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ tí Màmí Yorùbáwùyí tí wọ́n sọ. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ nípa àwọn ìjọba wa tí wọ́n fẹ́ ta ilẹ̀ wa fún àwọn China. Tẹ́ mọ̀ pé ilẹ̀ Yorùbá ti tán, a ní ìjọba mọ́, kò sí kankan tó kù fún wa mọ́, àfi ká gbára wa lọ́wọ́ àwọn ìjọba yìí. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ nípa àwọn tó ń bára wọn jà tán ni wọ́n ń fi wọ́n là máa dára wọn padà sílé, wọ́n máa finish account ara wọn lóríṣiríṣi nítorí ọ̀rọ̀ àwọn ọba Aláàfin àti Ọọ̀ni. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn méjèèjì náà, bọ́ wọn ò dárúkọ wọn, bọ́ wọ́n sọ̀rọ̀ nípa wọn. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ nípa gbogbo àwọn China tí àwọn ìjọba wa Tinubu tí wọ́n fẹ́ ta àwọn ilẹ̀ dúkìá wa fún. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ ń bú Ọọ̀ni, either ẹ like ẹ or ẹ like ẹ, unity ilẹ̀ Yorùbá kò wà negotiable. Either ẹ fẹ́ o, ẹ fẹ́ o, either ẹ gbà o, ẹ gbà o, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i. Olówó á máa ṣọ̀rẹ́ olówó lọ títí láéláé ni, olòṣì máa máa ṣọ̀rẹ́ olòṣì lọ títí láéláé. Kẹ́ni mámà ní wọ́n máa ṣọ̀rẹ́ abínú ẹni. Ẹ̀yin tẹ́ ń bú Aláàfin Ọ̀yọ́, either ẹ bú Aláàfin o, ẹ bú Aláàfin o, unity ilẹ̀ Yorùbá kò wà negotiable. Nígbà tí wọ́n fẹ́ lọ síbi party bàbá wa Adédìbú Kẹ̀sìntìn, má ṣó fídíò yẹn fún yín o. Mo wá rí bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí o, Ọọ̀ni Ifẹ̀, pẹ̀lú bàbá wa Aláàfin Ọ̀yọ́, ọmọ ikú tí kú ò gbọdọ̀ pa, bàbá wa Ọ̀wọ́adé. Mo wá ráwọn méjèèjì, wọ́n ń gbẹnu síra wọn létí, wọ́n jọ ń sọ̀rọ̀. Mo wá wo àwa, èmi ò tálíkà lèmi náà, bẹ̀tẹ̀ mi ò sínú tá ń lọ ṣìbì tiyín, torí téèyàn bá jẹ́ tálíkà, téèyàn ò lówó lọ́wọ́, kò ní kéèyàn má lọ́pọlọ lórí. Mo wo orí íńtánẹ́ẹ̀tì, ẹ ti bá débi wípé ẹ ti ń lérí oògùn fúnra yín, ọmọ Yorùbá, ẹ ti ń lérí oògùn. Mo ń wí gbogbo fídíò yín o, mi ò dá sí ní Yorùbá àti Yorùbá, ẹ ti ń lérí oògùn síra yín lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni. Ẹlẹ́dàá mi o, èmi Abíọ́lá Ayélàgbé Àbẹ̀ní, má má ṣe mí tá ń lóṣì o. Má ṣe mí ní eṣinṣin tó máa ń gbakú ọtí kú, àtèmi àti ìdílé mi àti gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá. Ìwọ tó bá ń fẹ́ bẹ́ẹ̀, ìwọ náà lè tọrọ o. Má ṣe mí ní ẹni tó máa kú fún olówó tọkọtọmọ tẹbí tará mi. Má fi ìṣẹ́, òṣì, ìyà, àgbákò, má fi dán mi wò. Ọlẹ́dùmarè, ṣàánú fún mi. Alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ ṣàánú mi. Ẹ má kà mí kún àwọn eṣinṣin tó máa ń gba ikú ọtí kú. Kò sí bọ́tí ṣe lè pọ̀ ńlẹ̀ tó, ọtí ò ní kú o, ọtí ò ń pàgò. Ẹni tó bá mu ọtí lọtí máa ń pa. The same way bọ́tí ṣe lè pọ̀ ńlẹ̀ tó, ọtí ò ní kú. Eṣinṣin ló máa ń gba kú ọtí kú. Eṣinṣin tí ò bá dẹ̀ gbọ́n, tí ò gbọ́rọ̀, òun ló máa ń bá òkú wọ sàárè. Ẹlẹ́dàá mi, mo bẹ̀ ẹ́ o, because Ọlọ́run nípò tíyàn bá fẹ́ kó máa fi ẹnu ẹ̀ tọrọ. Mo fi ẹnu mi tọrọ láàárọ̀ yèmí Ayélàgbé Àbẹ̀ní, má kà mí kún àwọn tó máa gba kú oníkúkú tọkọtọmọ tẹbí tará mi. Yorùbá, mo rí yín bẹ ṣe ń lérí ògùn fúnra yín, ẹ fẹ́ para yín torí Aláàfin àtọ̀ní. Bàbá wa Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì, ọmọ àwọn ọmọ wọn wà tó ti ń gbádùn. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, àwọn ọmọ wọn wà tó ti ń gbádùn. Mo wá kọrin kan, mo ní olówó ń ṣọ̀rẹ́ olówó, Olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì. Àwọn alálùbáríkà, àwọn èèyàn gidi lọ̀rẹ́ tèmi. Àìjẹun sùn akàn bíi káfíwájà kọ́. Bàbá wa Adédìbú Kẹ̀sìntìn, àwọn ni wọ́n ń ṣe 90th birthday. Wọ́n pe Ọ̀ọ̀ni síbẹ̀, wọ́n pe Aláàfin síbẹ̀. Ẹ̀yin wèrè tẹ́ fẹ́ para yín lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ń lérí ògùn síra yín, ṣé wọ́n fún yín láìví ẹ̀ lọ ní àbí wọn pín IV délé yín? Ṣé o pé mi ò dárúkọ ẹnìkan? Ẹ mọ̀mọ̀ wá fún mi o. Ẹ ní dààmú, ẹ ní dààmú o. Àdúrà ìwúre tó wù mí ni mo fẹnu mi tọrọ pé kó Lédùmarè má ṣe mí ní eṣinṣin tó máa ń gbà kú ọtí kú. Wọn á níwọ tó bá wùn ẹ́. Mad people all over the place. Mo ṣe wá níwọ tó bá wùn ẹ́, o lè fẹnu tiẹ̀ náà tọrọ. Ọ̀ọ̀ni àtàláàfin lọ party ń jọ o. Wọ́n lọ́ọ̀ni jókòó síbì kan lẹ́gbẹ̀ẹ́ Sultan of Sokoto, Aláàfin jókòó síbì kan. Fọ́tò kan náà wà lọ́wọ́ mi. Wọ́n fi Aláàfin ṣe chairman, wọ́n fi Ọ̀ọ̀ni ṣe co-chairman. Àwọn kan náà gbé fún mi sórí. Aláàfin ju Ọ̀ọ̀ni lọ, Aláàfin náà fi ṣe chairman, wọ́n fi Ọ̀ọ̀ni ṣe co-chairman. Kí ló dé tí wọn ò fi èmi àti ẹ ṣe chair table àbí chairman? Bóyá table man náà máa fi èmi àti ẹ ṣe. Wọ́n ti fi Aláàfin ṣe chairman, wọ́n fi Ọ̀ọ̀ni ṣe co-chairman. Why tí wọn ò fi èmi àti ẹ ṣe table man? Kai, poverty na bastard. Ẹ bá mi tẹ 444. Tí bá ti ń sọ òyìnbó tó bá ti mú kinní dá tó lè kó tó lè gbé pé ẹ bá mi kọ 444 àbí ẹ bá mi kọ kí ló máa ń kọ náà? Ẹ bá mi kọ, ẹ bá mi kọ ṣá bá mi kọ comment tọwọ́ tí mo sọ tó bá mú yes, tó bá mú no. Mo ń bọ̀ wá kí everybody. Mi tí fẹ́ kí n sìn. Ṣé téèyàn ò bá lówó lọ́wọ́, èèyàn kí ní làákàyè ni? Ẹ wá ń lérí ògùn síra yín. Ìwọ máa jẹ́wọ́ fún ẹ, wàá wá sílé láti ẹni tó wà Nàìjíríà, ó lóun á sàṣẹ tó wà l'Amẹ́ríkà, ó máa wá sí oko òlú ẹ̀ ṣáá ni. Ó lá padà wá sóko òlú ẹ̀ tó ń bá sàṣì tán. Ẹni tó wà l'Amẹ́ríkà, tó wà ní England, tó wà ní kinní kan, máa make sure pé mo pe kinní. Ẹ ya wèrè ni. Wọ́n ní ká bá wa ṣe more likes o, kó lè attract more viewers lórí TikTok. Ẹ ní bá wa power tap. Kí ló máa sọ lórí TikTok yẹn jàre? Bá wa tap tap tap. Kí ló ní kí máa bá wa ṣe? Mí ò mọ̀ o. Wọ́n ní more likes can attract more viewers. Wọ́n ní kí bá wa ṣe more likes. Tẹ́ wà lórí Facebook náà, wọ́n ní kí bá wa like and love. Ẹ tẹ́ wà lórí YouTube ńkọ́? Ẹ bá wa tẹ thumb up. Ọ̀rọ̀ yẹn funny sí mi, funny gan, ó funny. Ṣé ọ̀rọ̀ yẹn kò tí máa dàbí pé ẹ̀ ń ṣe ẹ̀sìn? Èmi ò dárúkọ ẹnìkan pé ẹjọ́ ẹ má wá fún mi o. Owó tẹ́ fẹ́ lọ fi ṣoògùn síra yín yẹn, ẹ ṣe jẹ́ ká dá owó yẹn papọ̀. Tá a bá wá dá owó yẹn papọ̀, àwọn oògùn tẹ́ ẹ fẹ́ ṣe yẹn, ká wá kó àwọn oògùn yẹn jọ, ká lọ fi lé àwọn Fúlàní tí wọ́n ń jí àwọn èèyàn gbé nínú igbó. Ẹ jọ, ṣé mo wíire? Ṣé suggestion mi, ṣé mo wíire? Àwọn oògùn tẹ́ fẹ́ fi para yín, tẹ́ fẹ́ fi deport ara yín wálé, tẹ́ fẹ́ fi ṣera yín ní ṣùtá yẹn, ṣé àwọn oògùn yẹn, àwọn tẹ́ mọ̀, babaláwo lẹ mọ̀ ni, pásítọ̀ lẹ mọ̀ tó fẹ́ bá yín ṣe ni, àáfàá lẹ mọ̀ tó fẹ́ bá yín ṣe ni, ṣé wọn ò lè bá wa ṣe àwọn oògùn yẹn ká gbé lọ sí oríta ilẹ̀ Yorùbá? Gbogbo àwọn Fúlàní ajínigbé, ajínipa, àwọn tí wọ́n ń pààyàn, tí wọ́n ń gbowó lọ́wọ́ àwọn family wa, kí gbogbo wọn kú sínú igbó. Ẹ lóògùn yẹn, ẹ ti ya wèrè. Ọlọ́run ọlọ́mọ, ẹ ní oògùn tẹ́ fi lè bá Fúlàní jà, ṣùgbọ́n ẹ ní oògùn tẹ́ fi lè pa ọmọ Yorùbá ẹgbẹ́ yín, tẹ́ fi lè ṣe tó máa deport Yorùbá ẹgbẹ́ yín wálé. Nǹkan ti ṣe yín. Nǹkan ṣe yín. Ẹ ṣẹ̀sín, ẹ wá ṣe ordinary ẹ̀sìn o, ẹ̀sìn olóròǹbó lẹ ṣe, ẹ̀sìn mẹ́ta múrí kan lẹ ṣe. Ẹlẹ́sìn méje ni yín tí ò lè dúró ní méjì méjì. I am ashamed of you guys. I am so ashamed of you guys.
Wípé lè máa lérí ògùn síra yín nítorí Ọ̀ọ̀ni àtàláàfin, àtọ̀ọ̀ni àtàláàfin. Ta ló mọ̀kú lóyún lọ́yọ̀ọ́? Àtọ̀ọ̀ni àti Aláàfin, ta ló mọ̀ pé ẹ̀ exist? Ẹ̀yin ọmọ tálíkà lásán lásán tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan nínú ayé yìí, ta ló mọ̀ pé ẹ̀mí? Ǹjẹ́ ẹ̀rọ ọmọ Aláàfin kó bọ́ta kó máa wá halẹ̀ mọ́ Ọ̀ọ̀ni? Ǹjẹ́ ẹ̀rọ ọmọ Ọ̀ọ̀ni kó bọ́ta kó máa wá halẹ̀ mọ́ Aláàfin? Èyí wá ń ṣòṣì bí ẹran tó ṣẹ́ níwò, ẹ̀ ń lérí ògùn síra yín. Ìjàpá yín lóògùn ni òfin wòrán díẹ̀. Ṣé ìjàpá yín lóògùn? Ẹ jẹ́ káwọn èèyàn máa rí Yorùbá bẹ́ẹ̀ ni pé olóògùn kà ní Yorùbá. Àwọn ẹ jẹ́ káwọn èèyàn máa wo Yorùbá bẹ́ẹ̀ ni pé ìkà náà mọ̀ ṣe fúnra wọn. Nígbà tẹ́ ẹ lóògùn, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn o, àwọn Fúlàní ajínigbé wọ́n ń ṣe peace deal pẹ̀lú wọn o, wọ́n ń gbébọn káàkiri. Oògùn tẹ́ fẹ́ fi fa ẹni tó wà nílùú òyìnbó wálé, ẹ ṣe ṣe oògùn yẹn. Àwọn tó wà nínú igbó tó ń gbébọn káàkiri yẹn, kẹ́ fi fà wọ́n wá sáàrin ìgbò kára pa wọ́n dànù. Ọ̀lẹ ìdí yín ṣí ọ̀yìn. Mọ̀ pé bí ṣe ń sọ̀rọ̀, ìwọ tó ní nǹkan nulẹ̀ wa ti máa lọ tọ́lá, ó fẹ́ jẹ́ káwọn ẹ̀yọ́ dé ẹ ní dòdò ni. Tó bá torí tèmi tán nǹkan la, àwọn ayọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀ báyìí wò ó, ayọ̀ á máa kan lẹ́lẹ̀ ni. Àwọn olóògùn, ṣùgbọ́n má ta sí mi wà ńlẹ̀. Ẹ̀yin lẹ lóògùn kà, ẹ wá ń jà. Àwọn ọmọ Ìgbò náà wá ń gbé wọn, wá analyse show yín. Wọn wá analyse ẹnìkan wípé àwọn wèrè kan náà ń ṣorí ibú yìí ó. Wọn wá analyse pé Yorùbá dey fight Yorùbá. This one say he go kpai this one, this one dem dey call on amumu. Ẹ lọ wo bí ọmọ Ìgbò tó analyse show gbogbo yín o. Ó ní wèrè ni yín, ó láṣìírí ni yín, ó ní mùmú ni yín. Ó kàn dùn mí pé kò dárúkọ yín. Ó ń sọ wípé ó ń kó wa pọ̀ pé Yorùbá, ó ní Yorùbá are bastards. Ah! Wèrè ní súná yín o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gba Yorùbá lórúkọ jẹ́, wèrè òun ní súná yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń borúkọ Yorùbá jẹ́ in the name of you are fighting on behalf of Aláàfin or you are fighting on behalf of Ọọ̀ni, súná yín ni mo sọ fún yín yẹn o. Wèrè ní súná yín. Ọmọ Ìgbò ògún, ọmọ Ìgbò náà aná. Mo wò lórí YouTube lánàá níbi iṣẹ́ báyìí, mo kọ́ wú, mo kàn tí wò pé kí ni mò ń wú fún. Tára ayé ò bá wúlò, a máa rántí èrò ọ̀run. Ara ayé ni òwú, ara ayé tí yín ni ò wúlò o. Làwọn ọmọ Ìgbò ṣe rántí èrò ọ̀run. Ìbáyé pé tó wà nílùú òyìnbó tó lóun anáwó lẹ́yìn lórí ní Nàìjíríà, ìbá kówó yẹn kalẹ̀ kẹ́yìn tẹ̀ wá Nàìjíríà tẹ̀ ń lérí oògùn náà, kẹfẹ́wé yẹn ṣe oògùn kílẹ̀ Yorùbá tùbà kó tùṣẹ̀. Àwọn tí wọ́n ń lérí ogun, tí wọ́n ń dúnkòkò mọ́ wa ńlẹ̀ Yorùbá, ìbá ṣe pé ẹ pawó yẹn pọ̀, ẹ dà pọ̀, ẹ wá fi dù ilẹ̀ Yorùbá bí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá bó ṣe lo àtọwó àtagbára àtipò àti mọ̀yàn tó ní, bó ṣe fi defend wa ńlẹ̀ Yorùbá. Ọmọ àlè ní. No apologies, I am not sorry to say it. Ọmọ àlè òun ní gbogbo yín. Kì í ṣe ọmọ tó ń bá bí fálè nìkan lọmọ àlè. Mo pè yín pé ọmọ àlè ní ẹ̀yà wèrè ní. Kí lẹ máa ṣe? Ẹ ní ṣe nádà, àfi tó bá fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ nínú yín ló kù. Èyí tó bá lọ gbọ́wọ́ kan, ó máa dà lé lórí padà ni. Ẹ ní ṣe kankan, ẹ ní ṣe anything. Mo ti gbọ́ náà. Bàbá wa Adédìbú Kẹ̀ṣíntìn, Adébútú Kẹ̀ṣíntìn, wọ́n ṣe 90th birthday. Ẹ bá wa kí bàbá. Guy, bàbá wa Adéwálé Johnson, wọ́n ní even on TV to an extent of claiming lives. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí sòyìn bàbá yìí.
Mo kí gbogbo wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká wo bàbá wa Ọọ̀ni àti Aláàfin lọ́dọ̀ bàbá wa Adébútú Kẹ̀sìntì. Mi fẹ́ pẹ́ lórí show yìí, so má lè fáwọn èèyàn láàyè láti pè wọlé. Adébútú Kẹ̀sìntì, bàbá wa Adébútú Kẹ̀sìntì, bàbá wa.
Òde o, ọmọ erin fi mí joyè kọrùn mẹ́mọ́, ọmọ erin fi mí joyè kí mi dẹ́kun bèbí ọ̀nà yíyẹ àbú àjànà ó gbè.
Bàbá nìyẹn at 90.
Ọba Adéyẹyè sẹ́rí oko bí ìdíkùn ọlọ́jà ọmọ Ògúnwùsì àádé fi san yẹ̀wù kẹ́ ibi ọba tẹ bágún náà ti ń ṣegún lóore. Ńlẹ́ o, ọmọ Òsùn mẹ́rùtìkùn, ọmọ oyè nímọ̀ rẹ̀ máa nìṣó ní gbangba. Ńlẹ́ ọmọ bọ́dẹ̀rẹ́, ọmọ bọ́dẹ̀rẹ́ àgbọ̀ òbọ̀n o, owó ló mú ńlẹ́ èrò àgbàdà a máa yí dínà ńlẹ́ ọmọ ayé ìlú bí o pọ́npọ́là bàbá mi ò abèso jigbini ọjàjà mọ̀ mí ròdì tìgbó ti jù ú kẹ̀rírí o.
Aláàfin àti Ọọ̀ni lẹ̀ ń wò yẹn o. Ẹni tó wà lórí TikTok, ṣe ń gbọ́ ṣá? Kíní yẹn mi ò rí tí mo ti máa yẹ tó ti máa ń loud. Ẹ má bínú sí mi for now o. Gbẹ̀ntẹ́ bá ń wo show wa. Ẹni tó wà lórí TikTok, ṣe ń gbọ́? Bàbá Ìjẹ̀bú Adébútú Kẹ̀sìntìn, birthday wọn lẹ̀ ń wò yẹn. Birthday bàbá Ìjẹ̀bú Adébútú Kẹ̀sìntìn, birthday bàbá lẹ̀ ń wò yẹn. Bàbá Adébútú Kẹ̀sìntìn, àwọn eléyìí tí ń jẹ ìgbádùn láti kínkínní ni. Àwa yìí wà ní kékeré kékeré lèmi wà kékeré. Jẹ́ kí n bu ọ̀rọ̀ yẹn, kí n bu kékeré. Tèmi ti ń gbọ́ Adébútú Kẹ̀sìntìn nísìn, kí n bu kékeré o, á ti tó 50 ọdún. Ẹ kí n play ẹ̀tàn tó yàtọ̀ wà lórí TikTok, kí n lè flip ẹ̀. Jẹ́ kẹ́ ibi tí Ọọ̀ni àtàláàfin ti gbé ẹnu síra wọn létí.
Tìgbó ti jù ń kẹ̀rírí ayídínà òdì ilé lomírè níbi àtòkọ ayíláàbí. Ńlẹ́ o, ọmọ dodo bí ìdẹ o, ọmọ ayíkítí ọba, ọmọ etí ìrì ọba nẹ́mọ̀ rẹ̀rẹ̀ o, ọmọ gí ọba, ọmọ etí ìrì ọba nẹ́mọ̀ rẹ̀rẹ̀ o, ọba ọmọ.
Bàbá Aládé bá wa gbádé kú òòsà, ẹ ká tuntun wò.
Àbí ńlẹ́ o, ọmọ dodo bí ìdẹ o.
Aláàfin àti Ọọ̀ni, àwọn lẹ́rí yẹn. Aláàfin àti Ọọ̀ni, bàbá wa kan ní you said it, tàbí màmá wa wọ́n ní yes, okay. Aláàfin àti Ọọ̀ni, àwọn lẹ́rí tí wọ́n gbé etí síra wọn ní ẹnu yẹn. Ọlọ́mọ ṣe mí lólóṣì ó, ṣàánú mi. Aláàfin àtọ̀ọ̀ni tẹ̀yin fẹ́ para yín lé lórí. Tọmọ Ìgbò ń sọ wípé Yorùbá are bastards. Ìyá ti jọ̀tá mi. Ọlọ́mọ pé ìyá jọ̀tá mi. Ọlọ́mọ pé ìyá jẹ ọ̀tá mi. Ọ̀tá mi lè má mọ̀, ṣùgbọ́n náà bá gan èmi gan pé ìyá jẹ ọ̀tá mi. Àwọn ni wọ́n gbé ẹnu síra wọn létí tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Wọn ò dẹ̀ rántí pè yín o. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ o. Ẹ jọ̀wọ́, ọmọ Yorùbá, ẹ lọ gbómi lákaná. Aláàfin àtọ̀ní ò bára wọn jà. My brothers, my sisters, ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ìdá Yorùbá ni ẹ ló pera ẹ, ìdá káàárọ̀ àjíire ló pera ẹ, ìdá òtù, whatever ló pera ẹ, ẹ lọ jáwọ́ lápọ̀n tí ó yọ, torí lọ́jọ́ iwájú, you never can tell ọmọ ẹni tó máa ran ọmọ tiẹ̀ lọ́wọ́.
Ṣọmọ ẹni tó ti lérí fún pé wọ́n máa fi sọ̀kò láti ìlú òyìnbó wá sílé ni? Àbí ọmọ ẹni tó sọ pé wàá fowó gba tiẹ̀ jẹ́ Nàìjíríà? Ọmọ ta ló máa ran ọmọ tiẹ̀ lọ́wọ́ tó mọ̀? Ọmọ Aláàfin, má jẹ́ kó yà ẹ́ lẹ́nu tó bá rí invitation wípé kinní kan, the daughter of Aláàfin marries the son of Ọọ̀ni. Má jẹ́ kó shock ẹ. Ọmọ olówó ló máa fẹ́ ọmọ olówó. The son of Aláàfin Ọ̀yọ́ marries the daughter of Ọọ̀ni. Má jẹ́ kó ṣọta láìsí ẹ. Ọmọ lọ́ba lọ́ba ló máa fẹ́ lọ́ba lọ́ba. Ìgbà yẹn ló máa gbọ́ pé nǹkan ẹni ò kí ń di méjì kínú bí ni. Ṣùgbọ́n tọmọ Ọọ̀ni bá lóun fẹ́ fẹ́ ọmọ tiẹ̀ tó ń gbé bó ló ń gbé, àbí tó ń sọmọ ọ̀dọ̀ bíi tèmi báyìí, ọmọ alágbára díẹ̀ o, ọmọ alágbára díẹ̀.
Ọmọ ayíkítí ọba, ọmọ etí ìrì ọba nẹ́mọ̀ rẹ̀rẹ̀ o. Ọmọ Gẹ̀ẹ́sì dẹ̀gbin kókó ọ̀họ̀rọ̀ gbòde.
Aláàfin àtọ̀ni.
Kókó ọ̀họ̀rọ̀ kàn fi wọ̀ ní ṣèjẹ́ lórí pò. Ẹran lọ́jà gbàgbà ọmọ ẹlòmíì.
Wàá pè mí àti yín sí báyìí.
Ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn níjẹ́ ti Gẹ̀ẹ́sì òge. Ọní tí gòkè ẹ̀sìn.
Àwọn méjì ló tún sinra wọn lọ yìí o.
Tó lérú ṣẹ́gi pàǹ o. Ọmọ aláràn ọ̀rìn ńlá o, ọmọ erin méjì àlọ́ o. Ọmọ ọlọ́gbẹ́ ńlá àrídìí ìrè gàgbọ́ pò.
Lẹ́yìn tí wọ́n sinra wọn wọnú mọ́tò tán, sin bàbá wa Adébútú Kẹ̀sìntìn wọnú mọ́tò tán.
Ẹran lọ́jà gbàgbà ọmọ ẹlòmíì. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn níjẹ́ ti Gẹ̀ẹ́sì òge. Ọní tí gòkè ẹ̀sìn mìíràn tó lérú ṣẹ́gi pàǹ o.
Àwọn ni wọ́n ń sinra wọn lọ.
Ọmọ aláràn ọ̀rìn ńlá o, ọmọ erin méjì àlọ́ o. Ọmọ ọlọ́gbẹ́ ńlá àrídìí ìrè gàbọ̀ àríwọ̀ òbísà lẹ́jọ́.
Ọní ẹ ṣe kì í ẹ jọ.
Ọmọ
Ẹ jẹ́ kọ́ ní ṣèkì mi náà, ẹ bá mi bẹ Ọ̀ọ̀ni náà, ẹ jẹ́ ká play àwa tálíkà.
Gbogbo inú kòkó.
Ṣe ti rí báyìí? Ondo State láwa yóò gbogbo kòkó tí ń bẹnu gbó Ondo State láwa. Ṣe ti rí? Ń ṣiṣẹ́ lọ́wọ́ ní bí 100 náà kó wá ti ń ṣiṣẹ́ lẹ́ẹ̀kan náà. Àárọ̀ òní ni o, wọ́n ti fa oko bí 20 acres ó ti lọ. Ondo State láwa yóò, wọ́n ti fa gbogbo kòkó tán. Ṣe ti rí? Ṣe ti rí? Ṣe ti rí kòkó tí ń so àsọyàwọ́? Ṣe ti rí ọmọ kòkó kékeré àsọyàwọ́ náà ń so? Ibi owó tí ń jáde rèé o, wọ́n ti fà tán o. Ẹ ti parí Ondo State pátápátá báyìí o. Èmi ò kò sí nǹkan kan tá a fẹ́ máa jẹ mọ́ báyìí. Ẹ gbà wá, ẹ̀yin ìjọba. Ṣé yìí sì dáa? Ẹ̀yin náà sì bímọ, ẹ ti tà fún China. Kí la fẹ́ máa jẹ? Ẹ̀yin people yìí, ẹ ṣé dá o. Ẹ wónú kòkó, kòkó rèé, ẹ sì ń fa. Ẹ̀yin náà sì bímọ, túbọ̀tán yóò ní dá o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ṣé ẹ ti rí? Wọ́n ti fá Ondo tán o. Èmi ò mọ tó kù tá a fẹ́ máa jẹ o. Igbó lọ ṣálálu ni wọ́n ti fá gbogbo ẹ tán o. Ṣé ẹ ti rí? Ìkan tún ní àwọn bíi 200 náà ń ṣiṣẹ́ papọ̀ tó ń fáko. Ṣé ẹ ti rí ibi tí kòkó ti ń jáde lóńdó State rèé? Wọ́n ti fá gbogbo ẹ tán o. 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 Kòkó wẹ́wẹ́ tí ń so àsọyàwọ́. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí inú kòkó wẹ́wẹ́wẹ́ àsọyàwọ́ ní ń so? Ibi owó tí ń jáde rèé nù Oǹdó. Wọ́n ti fá gbogbo ẹ̀ tán o. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Wọ́n ti fá gbó tán o. Wọ́n ti fá oko tán pátá. Wọ́n ti parí Oǹdó. Ẹ̀yin ìjọba, ẹ̀yin ìjọba, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ̀yin ìjọba o. Kí lè fẹ́ bá a ṣe ṣe yìí báyìí? Oǹdó mọ̀ ti tán. Kí ló wá dé? Kí la ṣe? Ẹ torí di Oǹdó, ibi tó wọ́n ti ń jáde fáwọn China, àwọn èèbó òyìnbó wá jọba wa. Ẹ̀yin náà sì bímọ sódà. Ah ah, mi sì rí ibà kí n juná sí kó jóná láàyè. Ṣe ti rí? Ṣe ti rí bá ṣe ń ti kòkó wó? Ṣe ti rí kòkó náà ń fáwọn o? Ṣe ti rí? Wàá dá wọn dúró, wọn ò dúró o. Wọ́n ti fákó tán o. Ṣe ti rí? Oǹdó la wà yìí.
Ẹ̀yin ìjọba, ẹ dákun, kí ẹ bá ṣe sí báyìí? Wọ́n mọ̀ sí fáko tán. Wọn ò mọ̀ dúró, ojoojúmọ́ náà máa ń kó náà máa ń kó owó kínní wọlé. Ojoojúmọ́ náà ń fáko. Wọ́n ti parí Oǹdó, ṣe ti rí? Wọ́n ti parí Oǹdó, wọ́n ti fá Oǹdó tán. Ṣe ti rí? Wọn tiẹ̀ tó wá gbọ́. Ẹ wọ́n lórí ibú èyí báyìí nísìnyí báyìí, yóò tún mọ̀ tó fi kinní gbá mi. Ẹ ti rí báyìí, wọ́n ti fáko tán o. Ìmọ̀ tó kù tá a fẹ́ máa jẹ́ o. Ṣe ti rí báyìí? Ṣe ti rí lórí igbó sojú kankan kan? Wọ́n ti fáko tán o, wọ́n ti fáko tán o. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ṣe ti rí kúrò sànà tí boko wọ́n ti fá gbogbo Ondo State tán o. Ẹ wo kòkó bá ṣe ń wá kòkó, ẹ wo bá ṣe ń wá kòkó. Kòkó tọ́mọ èèyàn ti fi 20 ọdún dá, tó ti fi 25 years dá, tó ti jẹ̀yà jẹ̀yà tí ò lásọ méjì inú gbó. Wọ́n ti ń fa lónìí báyìí o, wọ́n ti ń fa o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì Ondo State, ẹ gbà wá o. Mi ò mọ tó kù tá a fẹ́ mọ jẹ báyìí o. Kí wá ló dé? Sáwa nìkan ni ẹ gbẹ́ bẹ́ẹ̀ síbẹ̀ rà lọ́jọba ni ẹ̀ta fáwa náà. A máa san iye, a máa sanwó rẹ. Ẹ gbọ́ o. Kí wọ́n la fẹ́ ṣe séyìí báyìí? Ẹ̀yin ìjọba, ẹ̀yin náà sì bímọ. Ẹ dákun, wọ́n ti fagbó tán o, wọ́n ti fagbó tán o.
Wọ́n ti fagbó tán. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ máa múra àti pè wọlé. Àwa tá a bá fẹ́ send request lórí TikTok, ká máa múra àti send request lórí TikTok. Wọ́n ti fágbó tán o, wọ́n ti talẹ̀ fáwọn China o. Ẹ sọ iye tẹ́ ẹ fẹ́ talẹ̀ yìí káwọn ọmọ ìlú náà rà á. Ẹ bá mi bèrè lọ́wọ́ bàbá yẹn, ṣó lè san iye táwọn China san? Ṣáwọn àwọn China tí wọ́n ralẹ̀, ṣé kòkó làwọn fẹ́ gbìn sórí ẹ̀? Kí ló dé táwọn China fi ìlú wọn sílẹ̀ tí wọ́n wá ra gbogbo ilẹ̀ lóńdó? Oǹdó nìkan kọ́ o, almost gbogbo ilẹ̀ Yorùbá òun ni wọ́n ti fẹ́ẹ́ rà tán. Kí ni China rí lórí ilẹ̀ wa tí wọ́n fi wá ra everything lọ́wọ́ àwọn bàbá wa? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ní oògùn, gbogbo ẹ̀yin tẹ́ lóògùn pátápátá pátápátá, oògùn tí a lè fi tí a lè tẹ́ lè fi para yín, ẹ fún wa ká fi lé àwọn China, ká fi lé wọn kúrò lórí ilẹ̀ wa. Ẹ fún wa ní ìṣẹ́jú kan kí n fi ń sí speaker. Ẹ fún wa ní ìṣẹ́jú kan kí n fi ń sí speaker torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, Ẹ fún wa lóògùn yẹn ká kàn fi lé àwọn tó wà lórí ilẹ̀ wa kú.
Battery 100%.
Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa.
Ok, ẹ àná mi, ẹ kú òpin ọ̀sẹ̀.
Ah, àná mi, ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa náà ṣe ń lọ lé ní àná yìí ní kò pé méjì.
Ẹ ṣeun.
Ẹ wo, ẹ kí ẹni tí àwọn Aláàfin yẹn, mo tẹ fi ẹ tẹ lẹ́rìn bíbá ẹ ni pé ṣé ti rí èmi tẹ wo kí nìyẹn bá ṣe wà lọ́fíìsì, á wo live program ni wọ́n ṣe. Bàbá yẹn jókòó bá gbogbo wọn white, gbogbo wọn wọ̀ wọn á wò báyìí. Bàbá yẹn ṣe 90 lẹ́yìn, right? Ṣàmùkẹ́ láti àárọ̀ láti ń jẹ 90 lórí bàbá Ìjẹ̀bú. 0990, ó tún ṣe ní 9009, ó tún gbé ní double, ó gbé ní triple. Bàbá yẹn kàn ṣe owó lẹ̀ lẹ́nu ni. Èmi kò gbọ́dọ̀ parọ́ fún yín, àná mi, èmi kò ga ní sí tó 300,000 lẹ́yìn.
Ah, àná mi, ó yẹ ẹ send 500,000 sí mi. 300,000 lẹ́jẹ̀, ẹ send 500,000 sí mi.
Kò sí tap tap send ní Nàìjíríà, àwọn òṣìṣẹ́ yẹ.
Kò sí wàhálà.
Tap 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 go làwa ní. Ẹ rí pé gbàdúgbò tẹ wá wòye pé àwọn olówó tó ń jà tí wọ́n ní wọ́n ń jà, èmi kò gbọ́ program yẹn bá ṣe sọ yẹn gan ló ṣe rí. In fact, mo appreciate ẹ̀. Mo wá ń gbàdá àkọ́kọ́ náà tẹ̀ jẹ́ kí n tẹ̀ rí ọmọ kan nu wọn fẹ́ ẹ ṣé ayé mi tèmi náà bá tẹ̀ ẹ̀ ṣe tẹ́yìn wa ló ń pariwo ẹ̀ fóògùn lera yín kiri. So
Ah, Nigeria network ti bẹ̀rẹ̀.
Irú wọn ti gba ẹgbẹ́ tó wá tó yẹn. Ṣé ẹ gbọ́ mi báyìí?
A wà pẹ̀lú yín sà, à ń gbọ́ yín báyìí.
Okay, good. Orí ilẹ̀ kan ni wọ́n ti bọ̀ yẹn, kò ń ṣe pé wọ́n bọ̀ yẹn o. Lagos to Calabar coastal road ni wọ́n ṣe lọ́dọ̀ wa náà ní Port Harcourt nígbà yẹn náà. Wọ́n ṣe ń bì ní. Ṣé mo àtẹ̀kọ́ ẹ fẹ́ mú nǹkan wá sí Calabar, ibo wọn máa gbà? Wọ́n ṣe lógùn State náà. From Èkó wọ́n mú Ògùn, from Ògùn wọ́n mú wọ Ọ̀rẹ́, from Ọ̀rẹ́ wọ́n mú wọ Benin, from Benin ẹ máa dá sí Bayelsa, from Bayelsa to your left ẹ mú wọn lọ sí Calabar. So wọ́n tó ṣẹlẹ̀ nìyẹn, wọ́n máa compensate wọn, ẹni kọ́ lọ fọkàn balẹ̀.
Ó dáa, kán fọkàn balẹ̀, kò sí wàhálà.
Ẹ̀kọ́ ẹ lọ fọkàn balẹ̀, àwa ló kàn, ṣe ti gbọ́?
Ó dáa, kò sí wàhálà.
Ẹ lọ, ṣe ti gbọ́? Ẹ jẹ́ fi ilẹ̀ báyìí, à ń lọ.
Ó dáa, ẹ ṣe, Ọlọ́run aṣọ yín. Bàbá Tinubu, tó bá yẹ pé Lagos Calabar Road ni, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share fídíò yìí. Tó bá yẹ pé Lagos Calabar Road ni, bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ compensate àwọn èèyàn. Kòkó tó ti kún àkúnyawọ́, kòkó tó ti so àsọyàwọ́, àsọdànù, àsọgbalẹ̀ tí wọ́n ń fi katakata bóònù yìí. Àgbẹ̀ tó ti, how many years ni kòkó máa ń lò kó tó dàgbà, kéèyàn tó lè jèrè kòkó? Kòkó is not like tomatoes tẹ máa gbìn láàrin 3 months, 4 months, tẹ máa máa harvest ẹ̀. Kòkó leléyìí, ọdún mélòó náà ṣe kó tó dàgbà? Bàbá Tinubu, I am begging or pleading on behalf of àwọn tí wọ́n ṣe fídíò yìí, bó jẹ́ iye kan, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, bó jẹ́ iye kan, ẹ bá wa fi compensate àwọn people yìí, kọ́ ọmọ wọn má di ọmọ ọlọ́mọ, kíyàwó wọn má di ìyàwó oníyàwó, kí àgbẹ̀ tó ti fàárọ̀ ọjọ́ ẹ̀ ṣe wàhálà láti gbin kòkó kó má fi ọjọ́ alẹ́ ṣe àìsàn stroke. Ẹlòmíì tó bá rí báyìí, tí BP ẹ bá rise báyìí, kò sí free medical care tó máa lọ, ó lè lead sí stroke, from there kó lead sí hypertension. Kòkó tẹ̀ ń wò yìí ní àkàìmọye mọ̀lẹ́bí mi fi ń survive. Owó tẹ máa fún wọn, tẹ máa fi compensate wọn, ó lè má tó o, tàbí kẹ bá wa wá ilẹ̀ míì fún wọn. Ondo State Governor Ayédátiwa, ẹ bá mi hashtag Ondo State Governor àti Bàbá Bọ́lá Ahmed Tinubu. Tẹ bá fẹ́ ṣe dáadáa, bí kíní ṣe jẹ oko wọn yẹn, ẹ bá wa wá bòmí fún wọn nínú igbó, ẹ fún wọn ní free tractor kó bá wọn bóònù lẹ̀ yẹn, àbí bulldozer kó bá wọn kó bulldoze gbogbo igi tó bá wà níbi tẹ máa fún wọn. From there, ẹ fún wọn ní tractor tó máa bóònù lẹ̀ fún wọn, ẹ fún wọn ní change díẹ̀ tó fi lè start all over again. Ẹ̀yin èèyàn mi, tí mo bá wí ire o, ṣé wọn pé mi ò lóko kòkó, bẹ́ẹ̀ mi ò lóko obì, ṣùgbọ́n ká lè wí nípa tiyín pé ẹ ṣe wọn tẹ́ lè ṣe. Owó yẹn ò tówó tẹ́ máa fi jẹ pepper soup, àbí owó tẹ́ máa fi kàn pé fẹ́ fi relax, ẹ fẹ́ lọ sóòtì, ẹ kò fẹ́ ṣayé. Ẹ ṣàánú àwa mẹ̀kúnnù. Ẹ má wò pé mẹ́nì mẹ̀kúnnù wọn ò ní làákàyè, wọn ò lówó lápò, ó tún affect ọpọlọ orí wọn. Ẹ ṣàánú àwa tá a jẹ́ mẹ̀kúnnù. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ wà lórí YouTube, báwo ni èèyàn 130 something máa wò wá, a dẹ̀ rí 40 thumb up? Kí ló dé? Ṣé ẹ like wa? Tẹ́ bá like show yẹn, má wulẹ̀ wò ó. Kò sí, tẹ́ bá ń wò lórí tẹlifíṣàn, ẹ mú remote yẹn kàn fi tẹ thumb up síbẹ̀. Tẹ́ bá ń wò lórí fóònù tán, ẹ san extra owó, ẹ san extra data, ẹ kò bá wa fi tẹ thumb up lórí show. Kí ni ìyẹn tí wọ́n á Kí nìyẹn tún? Kí ló tún ṣe? Kí ló tún ṣe fún yín? Kẹ̀kàn tẹ thumb up lórí show. Kí ló ṣe? Àwọn Facebook, àwọn ni wọ́n ń gbégbá rókè lẹ́yìn. Àwọn Facebook, àwọn nìkan ni wọ́n kọ comment lẹ́yìn. Àwọn tí YouTube, ó dà pé àwọn tó ń sùn lọ́wọ́ náà wà lórí YouTube lẹ́yìn. Ilẹ̀ ò tí ì mọ́ lọ́dọ̀ àìmọye. Gómìnà Ayédàtiwa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀bẹ̀ ni on behalf of our people. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa wo àánú ṣe àwọn èèyàn wa. Mo fẹ́ sáré ṣò fídíò kan fún yín nítorí pé àwọn tí wọ́n jẹ́ ọmọ Fúlàní, ẹ kí n gbé fídíò yẹn wá. Àwọn ọmọ Fúlàní nìyí. Bàbá Ìjẹ̀bú, máa jó síbi tó wù ẹ́, máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan, máa jó síbi tó wù ẹ́. Bàbá Ìjẹ̀bú, máa jó síbi tó wù ẹ́, máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan, Adébútú, máa jó síbi tó wù ẹ́. Ọlọ́run fẹ́mi náà lẹ́mìí gígùn àtàlàáfíà o. Tìdílé mi máa gbogbo bá ṣe dàgbà tó, má tọ̀rọ̀ mi látòrí kò di. Elédùmarè ṣàánú fún mi. Bàbá Ìjẹ̀bú, máa jó síbi tó wù ẹ́. Fẹ́ sáré play fídíò yìí fún yín ni o, so you can just move from there. Lónìí, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ wo Guinea tí àwọn tí wọ́n lè gbébọn tí wọ́n wọ̀. Ẹ wo Guinea tó wà lọ́rùn wọn. Ẹ wo wọ́n ta
Ba hankali, a ba hankali, a ba hankali, a ba hankali.
Wọ́n wẹ́pọ̀ wọn dáadáa. Àwọn Haúsá ló ń ṣe ní ìfún àwọn.
Yawwa, ku shigo, ku shigo, ku shigo. A shigo, a shigo, a ba hankali.
Àwọn Haúsá, àwọn Fúlàní ni wọ́n ń ṣe eléyìí fún àwọn tí wọ́n. Ẹ wo Guinea bó ṣe gbẹ ní ọrùn wọn. Ìkànnù wọn lórí Guinea tó wọ̀, intellectual Guinea ni. I'm like, what? Intellectual Guinea.
Hey, dalla ku zauna, ku zauna, ku zauna, ku zauna, ku zauna. Na ku je, na ku. Ku zauna mana. Haba da Allah, me haka? Ku zauna, ku zauna, ba da. Ku zauna, ku zauna, ku zauna. Ku zauna, wallahi ku zauna, ku zauna.
Lẹ́yìn tó bá di ọdún, wọn gbowó lọ́wọ́ wọn. At the end of the day, Nàìjíríà máa celebrate wọn. Ọmọ Yorùbá, bàbá wa
Kowa ya zauna, kowa ya zauna. Kali, abokina. Dan Allah kake da
Ẹ bá bàbá wa ò ní sọ̀rọ̀.
Ku zo, ku zo, ku zo, ku zo, ku zo.
Bàbá wa Adébútú Kẹ̀sìntì, bàbá ti ṣe 90.
Yawwa.
Bàbá wa Wọlé Ṣóyínká, bàbá wa Orílẹ̀ Gbọ́n, àbí kí orúkọ bí Orílẹ̀ Gbọ́n.
Ya, ya.
Mo bẹ̀ yín torí Ọlọ́run Ọba, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo bẹ̀ yín ni. Ẹ má wò pé ọmọ Yorùbá ò lè ṣe táwọn eléyìí ń ṣe, ọmọ Yorùbá ò lè gbébọn, a lè ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe yìí. Ẹ jọ̀ọ́, ẹ panupọ̀ bí a ṣe máa gba òmìnira orílẹ̀-èdè Yorùbá, bá a ṣe máa dá dúró. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ lánàá, tó bá dọ̀la, kì í ṣe ọ̀rọ̀ ẹ lè má sí ń bẹ̀ mọ́ lọ́la. Tó bá di ọ̀la, ẹ̀ ní sí ń bẹ̀ mọ́ ni. Èmi ni mò ń ṣe ṣóò lẹ́ni tí mò ń pariwo. Tó bá di ọ̀la, èmi kọ́ ni màá máa pariwo. Kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Ṣé bẹ́ẹ̀?
Mi ṣe ń pariwo yìí pé àwọn people yìí, bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ tiwọn, ẹ̀yin bàbá wa náà, ẹ gbìyànjú ká kú lára Nàìjíríà, kẹ́ lè rí àwọn tá a jẹ́ àwọn ọmọ yín, kẹ́ lè rí wa treat well, kẹ́ lè rí, ká lè rí ayé ṣe, ká lè róko lọ tí ò ní sí pé nìkan bọ̀ wá jí wa gbé, ká lè sùn sínú ilé, ká lè forí lóṣù ká. Many people Nàìjíríà, especially ilẹ̀ Yorùbá, wọn ò bẹ̀rù Ọlọ́run mọ́. Boko Haram ni wọ́n ń bẹ̀rù nísìn. Tó bá fẹ́ travel, Ọlọ́run báwọn ṣe ń lọ yìí o, má yẹ káwọn kágbákò ajínigbé o, tó máa kọ́kọ́ wá sọ́kàn wọn nìyẹn. Tó bá sùn sínú ilé, má yẹ káwọn àwọn tó máa wá jẹ́ àwọn gbénu ilé, má yẹ káwọn wá bá wọn o. Many people bẹ̀rù Boko Haram ju Ọlọ́run lọ nísìn. Wọ́n wá ní oríṣiríṣi ló ń wọlé, wúlòwúlò, ISWAP, ISWAP, ICC, oríṣiríṣi ló wà nínú Nàìjíríà. Then what are we still waiting for nínú Nàìjíríà yẹn tá a ṣe tí kú ò nínú Nàìjíríà yẹn? Ẹ̀yin lágbára lẹ́nìí. Ẹ̀yin lágbára lẹ́nìí, ẹ̀ ń ṣe é lẹ́nìí. Ta ló máa wà ń bẹ̀ lọ́la? Irú agbára tẹ̀yin rí lò lẹ́nìí lé àwa lórí, ṣó ṣùọ̀ wípé àwọn ọmọ yín tẹ́ ẹ fi sílẹ̀, mi ìfẹ́ mọye tẹ́ ẹ fi sílẹ̀ fún wọn, ṣó ṣùọ̀ wípé àwọn ọmọ yín wọ́n máa rí agbára yẹn lò lé àwọn ọmọ wa lórí? Mẹ́ni ọmọ tí wọn ò rí lé ẹ̀kọ́ lọ, ẹ rántí pé ọwọ́ tó bá dilẹ̀ ní àṣetánì máa ń bẹ̀ níṣẹ́ o. Mẹ́ni ọmọ tí wọn ò rí lé ẹ̀kọ́ lọ tó ti dìdàkudà sórí street lénìí, many of them are waiting for your children. Many àwọn ọmọ tẹ́ ẹ bà ayé wọn jẹ́, wọ́n ń dúró de àwọn ọmọ yín o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ṣàjẹun àbí wọ́n ní jẹun ni. Àti rẹ́ tó sọ pé òun gé orí èèyàn tóun tà ní ₦5,000. Orí alàyè ló gé o, kì í ṣorí òkú. Ó ní ₦5,000 ni wọ́n rà lọ́wọ́ òun. Ohun tó bá ti gé tán, tó bá tó ti fowó yẹn jẹun tán, wàá tún lọ gé orí ẹlòmíì. Wọ́n ti mú lóòótọ́. Ta ló introduce ẹ̀ sí? Àwọn tí wọ́n introduce ẹ̀ sí, ṣé òun lẹni àkọ́kọ́ tí wọ́n gbéṣẹ́ yẹn lé lọ́wọ́? Lẹ́yìn tí wọ́n mú òun nísìn, ṣé kò sí àwọn míì tẹ̀bí ń pa tọ́rẹ́dì àti gé orí torí ₦1,000? Tó bá wá gé orí tálíkà tán, ṣé wọ́n ní padà gé orí olówó? Tó bá gé orí tálíkà tán, ṣé wọn ò ní padà gé orí olówó? Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí o. Tó bá dénú ẹ̀, ó máa dodidi. Ọlọ́run ò ní kánjú pa yín, ẹ̀yin bàbá wa, ẹ sì ní mọ sàárè tiwa náà. Bẹ̀tì nǹkan tẹ́ bá sọ lé, tẹ́ bá ṣe lénìí, ó máa di ọ̀rọ̀ ọ̀tàn lọ́la. Irú àwọn eléyìí nísìn, àwọn ọmọ, àwọn tí wọ́n ń gbébọn káàkiri, táwọn bàbá wọn ń ta tẹ́ǹtì fún wọn yìí, àwọn eléyìí náà máa sọ̀tàn àwọn bàbá wọn wípé àwọn ní àwọn bàbá tó dáa, àwọn bàbá tínú àwọn ń dùn sí, tínú wọn dẹ̀ ń dùn sí àwọn báwọn ṣe ń pa àwọn ọmọ Yorùbá. Ẹ bá wa gbóhùn sókè ká tó show last call, last number, last
Ìyá mi, ẹ kú ètò.
Ẹ ṣeun, àjọ ń ṣe ni.
Ẹ̀rọ ẹ kú gbogbo kó lè dáa. Nígbà tọ́lọ́run ò bá kánjú pa wọ́n, gbà wo náà fẹ́ kú? Kọ́lọ́run kánjú kó pa wọ́n, wọ́n gbogbo wọn, ṣé wọ́n ti dàgbà ni? Wọ́n kú. Gbà wo ni wọ́n kọ́lọ́run kánjú pa wọ́n? Nígbà tán wà láyé gan, kí ni benefit tá a rí lára wèrè gbogbo wọn? Kọ́lọ́run kánjú pa wọ́n. Àwọn bọ̀bọ́ tó ń pariwo kòkòkò yìí, ẹ jẹ́ ń sọ kíní kan fún yín. Kí gọ́ọ̀mẹ̀ntì tó embark sínú igbó kankan ọ̀ ibi tó yẹ pé wọ́n gbin àwọn crop sí, kí wọ́n tó gbé tractor wọ bẹ̀, tó bá jẹ́ federal, tó bá jẹ́ pé federal
project ni. State project yẹn ti gbowó. Gbogbo àwọn local government, gbogbo àwọn area, wọ́n ti gba owó gbogbo oko yẹn pátá. Wọ́n máa ti fún wọn ní owó. Àwọn wèrè yẹn ni ò ní kówó désàlẹ̀ débi tó máa dé ọ̀dọ̀ àwọn tó lóko. Wọ́n á ti fún àwọn fúnra wọ́n á ti sọ pé àwọn èèyàn gbin nǹkan síbẹ̀. They are not mad débi pé wọn ò ní mọ̀ kí wọ́n tó gbé tractor débẹ̀ náà ti máa fún wọn ní notice, wọ́n á ti fún wọn ní information and wọ́n á dẹ̀ ti gbé gbogbo, wọ́n á ti sọ, wọ́n á ti ṣe gbogbo calculation ní oko àwọn èèyàn. Wọ́n á ti fún wọn ní owó. Owó ni wọn ò ní kó dọ́dọ̀ àwọn tó lóko. Wọ́n á sọ fún yín pé ilẹ̀ ìjọba ni. That is what whether state or local government, nǹkan tí wọ́n yẹn tó máa fi pa wọ́n mọ́lẹ̀ nìyẹn. Olórí burúkú ni wọ́n. So there is no benefit. Gbogbo bọ́n ṣe wà yẹn, àwọn ìjọba tó kù ní Nàìjíríà lé ní báyìí bó ṣe wà yìí, ìjọba ajẹnirun, ìjọba apanijayé ni ìjọba tó kù ní Nàìjíríà. Ti Aláàfin àti Ọ̀ọ̀ni, èmi ò mọ ẹni àwọn ọmọ wọn ṣe kí ni náà wọ́n fẹ́ra wọn.
Mi láwọn ọmọ wọn fẹ́ra wọn o. Mo ní àwọn ọmọ wọn lè fẹ́ra wọn lọ́la because a ti show fídíò wọn tán pàdé ní party bẹ́tà. Àwọn èèyàn wá sọ pé àwọn fẹ́ para wọn, wọ́n ní wọ́n ń lérí oògùn síra wọn. Mo ráwọn fídíò yẹn tọmọ Ìgbò kan analyse ẹ̀ pé Yorùbá are bastard.
Ìyá mi, ṣe rí Ọ̀rọ̀ ẹ̀mí kan bóyá.
Wèrè ọmọ wèrè ni ẹ́.
Àbú Àjànà ó gbè.
Part of the statement ni mo bá lẹ́nu yín. Ṣe rí ọ̀rọ̀ Ọ̀ọ̀ni àti Aláàfin, ó dàbí ọ̀rọ̀ Barrister àti Kollington ni. Ọ̀rọ̀ Barrister àti Kollington, ìgbà tí ẹ jẹ́ Barrister títí tí Barrister fi kú, Barrister ò ní kò ní jẹ́ ẹ ní interview Barrister láyé. Barrister sọ fún òun àti Kọ́lá òjà ni. So ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ orogún. Gbogbo orogún tó ń ṣe yẹn, wọ́n ń sọ̀rọ̀ o, but at the expense of their fans. Ọ̀pọ̀lọpọ̀ fans ló kú dànù lórí Barrister. Ọ̀pọ̀lọpọ̀ fans ló kú dànù lórí Barrister àti Kollington, lórí ọ̀rọ̀ Kollington àti Barrister, lórí ọ̀rọ̀ ibi tí lórí ọ̀rọ̀ Barrister àti Àyìnlá ní Wàsíù pọ̀ ẹ̀jẹ̀ sí. So ṣe tí àwọn gbogbo àwọn tí wọ́n ń jà tí wọ́n ń jà fún yẹn, wọ́n kàn fẹ́ para wọn dànù ni. Àwọn tó tẹ bá ń follow gbogbo àwọn tó ń ṣe, tó ń tẹ̀lé àwọn méjì ń ṣe rí pé ọ̀rọ̀ ọ̀pá afẹ́para ti ń wọnú ẹ̀.
Òun náà mo gbé wá sí show, òun náà mo gbé mi ò pẹ́ iná ti rí. Òun náà ni ọ̀dọ̀ ọmọ Ìgbò ni mo ti rí. Ó ní Yorùbá are bastard. Mo fẹ́ rẹ́rìn kú. Inú ọkọ bí mi, mo tún wá pera mi sákìyèsí pé kí ló ń bí mi nínú. Inú bí mi pé sọ pé Yorùbá are bastard. Mo wá wò pé kí ló wá bí mi nínú sí.
So àwọn tó ń jà fún, before you know, àwọn máa méjì yìí sìn, wọ́n máa lè fààyè wọn lọ, àwọn kan máa máa pa wọn lábẹ́. Lady kan sìn, ọmọ Ondo ni, ó ti sọ fún Almoruf ń sìn wípé tó bá tí Almoruf sọ fún òun fẹ́ lọ gbé péjì ẹ̀ wálẹ̀.
Ẹ má dárúkọ anybody lórí page mi. I am not here to support or against any one of them.
Ẹ no, ọ̀rọ̀ ló bọ̀rọ̀ wá, ìyá mi.
I am not here for or against any one of them.
Ń sìn, àwọn fans wọ́n ti ń débi ògùn, wọ́n ti ń lérí síra wọn. Before you know, tí kan ò bá mọ bó ṣe ń gbà kó ka sára bó ṣe wà yẹn sìn, one will go for one. So I'm telling you, so one just have to be very careful about these people. They don't care about you. Ǹjọ́ wo ni kankan nu wọn, ǹjọ́ wo ni kankan nu wọn, gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ǹjọ́ wo ni kankan nu wọn ti dìde?
They don't care. Níbi tó ti ń roko ní Ondo State yìí, tó ti pa gbogbo kòkó, iṣẹ́ ọba ò sí ń bẹ̀. Ṣé kò sí councillor ń bẹ̀? Kò sí local government chairman ń bẹ̀? Nǹkan kan ò ní ṣẹlẹ̀, ìyá máa jẹ àwọn people yẹn gbé ni. Tó bá tún fún local government chairman lówó, ó máa tún jókòó lówó yẹn ni. So gbogbo àwọn ìjọba tó wà ń ta yìí ń sìn, gbogbo àwọn ìjọba tó wà ń ta yìí ń sìn, àwọn ìjọba apanijayé ni. They are all, gbogbo wọn caucus ni gbogbo wọn. They are working together, they are working together. Kò dẹ̀ sí nǹkan kan tí ní, as far as we are concerned, kò sí nǹkan kan táwa lè rí ṣe sí bọ́n ṣe wà yẹn. Àwọn ti gbà wípé àwọn ti débẹ̀ nìyẹn. Gbogbo wọn lọ́lọ́run máa bínú padà nù. Ọlọ́run máa kánjú pa wọ́n ni. Gbogbo Ọlọ́run ní kánjú pa wọ́n yẹn, irọ́ ni. Ọlọ́run máa, nígbà tó Ọlọ́run ò bá tiẹ̀ wá kánjú pa wọ́n, èyí tó ti yé tì inú wọn ti yé tì. Ṣé irú àwọn kẹ̀sí tì yẹn ń sìn, ṣé kò tí ì dàgbà? Ṣé ìyẹn ò tí ì dàgbà?
Bàbá yóò ṣe pé 90 ni nà.
Ah, ok, ó tó yẹ pé 90. Bàbá tó bí mi kú ní at the age of 80 years about 20 something years ago. Eh? Gbogbo ti pẹ́, wọ́n ti pẹ́ láyé, gbogbo pípẹ́ wọn gan kò benefit wa, kọ́lọ́ ń ṣàánú ni.
Ẹ ṣeun sà.
Benefit wọ́n fi ń ba ayé wa jẹ́ ni.
Ẹ ṣeun.
I'm telling you, wọ́n fi ń ba ayé wa jẹ́ ni. Kọ́lọ́run kó kánjú pa wọ́n. Àmọ́ ohun tó ń wá lórí èèpẹ̀, because gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá presently lẹ́ni yìí ń sin ìyá mi, kò sí nǹkan kan tẹ́ni ọmọ Yorùbá kankan lẹ́yìn ká bẹ̀rẹ̀ sí ní máa pa wọ́n fúnra wa, because they are not useful, they are not useful. Àwọn ẹrú òṣì Haúsá, àwọn Haúsá ló ń ṣe bó ṣe wù wọ́n lórí everybody, tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ lórí everybody. Wọ́n bẹ́ẹ̀ tó bọ̀, ìyá mi.
Ẹ ṣeun gan, adúpẹ́ sà. So ẹ ṣe lórí bàbá wa, ẹ bá wa ẹ ṣeun gan, ẹ ṣe.
Yes, yes.
So fídíò ẹyọ kan tí mo fẹ́ play fún wa, ẹ bá wa gbójú sókè kẹ́ wo fídíò yẹn bẹ́ẹ̀ ti fi àná ìwọ tó yẹ ẹyọ kan ò bá gbé, o lè kúrò lórí ètò, because gbogbo wa náà kọ́ la máa lè wò ó, gbogbo wa kọ́ la máa lè wò ó. Tí mo ṣe wá pé àwa tá ẹ̀yin tẹ́ ń jà lọ́sọ̀ mi ò sí lára yín wípé kẹ́ ẹ jọ, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, káwọn bàbá wa yìí náà kí wọ́n dìde fún wa. Fídíò tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, kí n tó tẹ play lórí ẹ̀, mo pé tẹ́ ń kí mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, tẹ́ ń kí mi pé ètò àjọ ń ṣètò ní. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you for watching us. Ah, ẹ káàbọ̀, ẹ má bínú sá.
Àbọrúbọyè o.
Gbogbo àtọ yín o.
Ẹ̀rọ ọmọ ẹ̀kọ́ ètò.
Yes ma.
Ṣé rí ọ̀rọ̀ ìlú wa tó ń pè ní Nàìjíríà yìí? Mo gbogbo ìgbà mo máa ń rò ó. Bàbá wa, mo ń wò pé ṣé iná tá à ní ló sọ àwọn èèyàn wa sóòkùn ni, àbí data tó wọ́n, àbí wọn ti ẹ̀ rí nǹkan kan lórí social media bóyá ó ń kálukú ṣe ń pariwo. Number one ni pé ẹ jẹ́ ká accept pé àwọn tó wà ní oko àbáwọn tí wọ́n lè afford data pé bẹ́ẹ̀ àwọn rí. Káwá assume pé bàbá Tinubu ti dàgbà, làákàyè bàbá yẹn ò ṣiṣẹ́ dáadáa mọ́. Ṣé Ṣèyí Tinubu, ṣé kò rí iná bá ṣe ń pa àwọn èèyàn ni? Kò lè bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Àwa ò láǹfààní àti pé bàbá ẹ̀ sìn, ẹ̀yin ò láǹfààní. Likewise, àwọn tó wà ní top top kínní, àwọn kọ̀ọ̀kan náà láwọn ò rí, ṣùgbọ́n wọn rí Tinubu bá sọ̀rọ̀. Ṣé Tinubu náà ò rí bàbá ẹ̀ bá sọ̀rọ̀? Kò dẹ̀ rí gbogbo ẹ̀. Ṣèyí Tinubu, ṣé kò rí bàbá ẹ̀ bá sọ̀rọ̀? Kò dẹ̀ rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Bọ́ èmi ò rí bá wí. Reason ni pé àwọn tó wà ní bá ṣe ń pa wá náà ló lọ visit sílé, tó lọ visit ẹ máa tó ń ṣe ẹ kí ló ń pè, tó ń negotiate láàrin àwọn Boko Haram pẹ̀lú àwọn government. Ẹ kí ló ń kó kọ?
Gumi.
Bọ̀bọ̀ Fúlàní wẹ̀rẹ̀.
Gumi.
Gumi. Òun fúnra ẹ lọ visit ẹ̀ sílé. Tó kí wá táwa ló wá ń tọra wọn, irọ́ ń parọ́ fún wọn, ta ló ń tọra wọn? Wọ́n jọ ọmọ tó ń ṣẹlẹ̀ ní bọ́yìn kankan tí wọ́n bóyá àwọn ọmọ ni, bóyá wọ́n dẹ̀ mọ̀ tó ń pretend ni. Tó bá ti pa àwọn mẹ̀kúnnù tán, wọ́n ń bọ̀ wá sórí wọn. Tó bá ti pa àwọn mẹ̀kúnnù débì kan sìn, ìyẹn táwọn mẹ̀kúnnù bá fira wọn lẹ̀ o, tán ṣe ń wòran o, Tí Yorùbá ń wòran, ẹ ti wo gbogbo gbàlá repeat ọ̀rọ̀ yìí. Ẹ ti wo kíní yìí láti north, ẹ ti wo láti gbà ẹ láti 5 years ago, ó ti jù bẹ́ẹ̀ lọ. Bọ̀ká wò pé òkè o, àtìgbà tó lóyè Ìgbòho ti ń pariwo, tí bàbá Akíntóyè ti ń pariwo, tí gbogbo ẹ̀yin speaker fún Yorùbá Nation tẹ́ ti jáde, tẹ́ ti ń pariwo tán ní náà láì náà láì náà láì, táwọn tó ń polówó bò fún bàbá Tinubu, tí gbogbo wọn náà tó fọ́n jáde ńgbà yẹn pé rọ́là ń pa, gbogbo wọn fi ara wọn ti sílẹ̀. Ìgbà tára wọn dẹ̀ wá sílẹ̀ tó rò tán sí ṣe bí ẹ̀kẹ́ jáde padà pé ó ti ń ṣẹlẹ̀ o, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe o. Àwọn tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ẹ jẹ́ ká kún wọn lọ́wọ́ o. Gbogbo ẹ̀ náà rí ìsìn bá ṣe ń pààyàn lógúnlọ́gbọ̀n, wọn jáde up till now káwọn náà wá pariwo. Ó ti jájú wọn lójú, kò dẹ̀ tí ì jájú wọn lójú tó láwọn eléyìí sì ń ṣiṣẹ́ lọ. Ibi tẹ́yìn tí ń jójó òfò kí tẹ́ ti ń ṣe party, tẹ́yìn ara màálù, àwọn eléyìí sì ń plan lọ lójoojúmọ́. Bẹ́yìn ṣe fẹ́ owó ọ̀nà tẹ́tí ẹ̀ fi ń gbowó lọ́wọ́ wọn pọ̀. Ẹ̀ ra màálù wọn, wọ́n tún kidnap wọn, wọ́n ń gbowó yín, wọ́n tún pa àwọn èèyàn, wọ́n ń ta parts fáwọn tó nídìí ẹ̀. Àwọn tó ń pa ní gbangba là ń sọ yìí tá à ń rí, tá ń jẹ́ ká máa rí. Ẹjọ́ àwọn tó ń pa nínú igbó tí wọ́n fi hàn wá kọ́, ta ló mọrú kú oró tó fi ń pa àwọn ọmọ ọlọ́mọ nínú igbó? Àwọn tó dẹ̀ wà nínú igbó ò níye. Ìjọba dẹ̀ ṣe nígbà táwọn ò rí nǹkan kan, àwọn lọ́balọ́ba ṣe nígbà táwọn ò rí nǹkan kan.
Ṣé pósí yìí ò pọ̀ báyìí?
Tó kẹ wá jáde, kẹ ẹ sọ, kẹ ẹ dẹ̀ pera yín, kẹ ẹ sáko ara yín, kẹ ẹ dẹ̀ sọ̀rọ̀ pé kí ní ìyá àfẹsẹ̀ ẹ̀ ń sọ pé Fúlàní ìjọba ò jẹ́ ẹrẹ́nu sọ̀rọ̀, ìjọba ò jẹ́ ẹrẹ́nu sọ̀rọ̀. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lọ ń gba ẹ̀tọ́ yín lọ́wọ́ ìjọba, ìjọba ń fi lẹ́tọ̀ọ́ yín, ẹ̀ ń gbà sọ. Ṣètánì Sokoto ń sọ̀rọ̀, ó wá sàárín yín, ó wá máa ó ń yanú pé ilẹ̀ Nàìjíríà ò ṣeé pín. Ó dẹ̀ wà láàrin yóò dẹ̀ ń sọ ẹ̀dẹ̀dì ó lọ. Kí ni ìtumọ̀ ẹ̀?
Kí náà máa ṣe?
Ṣé gbogbo ibi tẹ́yìn lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá bá ti sọ̀rọ̀ pé irọ́ àfẹ́ kí ní ìsímọ́sẹ̀, ṣé òun nìkan fẹ́ dá ṣèpá ni? Ṣé òun ni àwọn àti Tinubu nìkan fẹ́ dá ṣèpá ni? Wọ́n jọ mọ tó ń ṣe ni. Kán sọ̀rọ̀ sókè, kán já mọ bí tẹ́ bá sọ̀rọ̀ sókè, àwọn ọmọ wa máa dìde, torí pé àwọn náà ń wòran wọn sọ̀rọ̀ sókè lóye kán máa wo gbọ̀ngbò bá yá, àwọn ọmọ máa dìde, gbogbo wa náà máa dìde, à á kojú sí tó ń ṣẹlẹ̀ yìí. Tòró ń bọ̀, ó ń bọ̀ wá kàn wá. Tó bá dẹ̀ ti kàn wá, ó máa ká àwọn náà. Bàbá tó kú, òkè ó ń ṣe bẹ́ẹ̀ dè ní kò kú. Kí gbogbo àwọn bàbá yẹn máa lọ, olórí burúkú, olórí burúkú ni gbogbo wọn. Kò sí wọn ò ní wúlò kankan. Ẹgbẹ́ gbàgbé àjẹ ara o, ẹgbà ọ̀rọ̀ àjẹ ara kọ́ leléyìí o. Ọmọ tó lógo jù wọ́n lọ lọ́la wọn ti pa o. Ọmọ àìmọye ọmọ tó máa lógo jù wọ́n lọ, tó máa ní gbogbo tó bá wù kán ní, tó máa ní jù wọ́n lọ, tó ti pa sínú igbó. So kí wọ́n ní ìwúlò àwọn bàbá òfò burúkú yìí? Kí ní ìwúlò wọn?
Ẹ ṣeun bàbá mi, mo rí mo ẹ ṣe sà.
Kò sí ìwúlò kankan lára wọn o.
Ẹ ṣeun sà.
Ẹ ò ẹ máa dé tó bọ̀, ìyá mi.
Mo rí comment kan ní comment section. Comment yẹn ó máa fi support ọ̀rọ̀ tí mò ń sọ pé Ọlọ́run má kánjú pa àwọn bàbá yìí. Tí mo ní kọ́lọ́run má kánjú pa wọ́n. Ìyá wa, bí ìyá wa ni àbí bàbá wọn, Mojí Adésànyà, ọ̀dà pé orúkọ obìnrin ni. Wọ́n ní, "What is Gowon saying as TG are killing Plateau people like this?" Torí Ọlọ́run, èmi tí mo ní kọ́lọ́run má kánjú pa àwọn bàbá yìí, màmí Mojísọ́lá àti gbogbo pátápátá, àní kàn bànújẹ́, àní ṣòfò ọmọ, inú wa á dùn kálẹ̀. Gowon ti ṣe 98 àbí 91 ló ṣe ń jọ̀wọ́. Ọlọ́run mọ̀ọ́mọ̀ má kánjú pa Gowon ni. Gowon wá ń jọ̀wọ́, ó ń sọ wípé ṣé Nàìjíríà tóun jà fún leléyìí? Ṣé mo pé àwọn Gowon ni wọn ò jẹ́ kí Buhari, kí àwọn Biafra kí wọ́n lọ nígbà yẹn? Gowon wà lára àwọn tó jẹ́ káwọn Biafra lọ nígbà yẹn, tán ní Nàìjíríà ò ní pín. Now Gowon is from Plateau. Lójú ayé Gowon nísìn ni wọ́n wá ń pa àwọn ará Plateau. Ní last month, ṣe last month náà àbí last 2 months, wọ́n pa èèyàn 201 ní ọjọ́ kan ṣoṣo. 200 láì ṣe 200 chicken. Mo mọ̀ pé Gowon náà máa rí fídíò yẹn, àbí Gowon ò ní rí fídíò yẹn ni? Gowon á rí fídíò yẹn, á rí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn òun. Agbára tí Gowon ní nígbà yẹn ṣó ní lẹ́nìí? Tí mo yẹn sọ fẹ́yìn bàbá wa nìyẹn wípé ẹ̀yin lẹ wà ń bẹ̀ lẹ́nìí.
Ẹ lè má sí ń bẹ̀ lọ́la, ò sí nínú ọ̀rọ̀. Ẹ ní sí ń bẹ̀ lọ́la ni. No champion forever. Ìgbà kan ò lólú ayé gbó. Gowon wà láyé, wà láàyè nísìn. Àwọn ará Plateau ni wọ́n ń pa yìí. Kí ni Gowon lè ṣe? Kí ló fẹ́ ṣe? Wọ́n á sọ fún pé ó ti lo era tiẹ̀, ó ti lọ. Gowon náà ló sọ níjọ́ kínní àná wípé owó wà Nàìjíríà, ó ní bá a ṣe máa ná nìkan ló kù, pé àwọn orí ibú owó ń bẹ ní Nàìjíríà, ó ní bá a ṣe máa ná nìkan ló kù tá a mọ̀. Lẹ́ni wá ń kọ́, owó tó wà ń bẹ̀ ń gbà yín kí Gowon lọ kó.